الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الله.
Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad Ọlọ́run bá wọn ará alẹ́ Ànábì, bá wọn sàbí ẹ̀.
صلى الله عليه وسلم.
Àdápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí a jẹ lérè.
آمين.
Níhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama.
آمين.
Àwa tọrọ fún gbogbo àwọn àfáàfáà, gbogbo àwọn ìmáàmù ìmáàmù, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, gbogbo àwọn tí wọ́n jagun ẹ̀sìn, tí wọ́n gbìyànjú nú ẹ̀sìn tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, yóò bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa ṣe wọ́n lẹ́rú tó kìlọ̀ kẹ́, kò ní ṣe wọ́n lẹ́rú tí yóò kìlọ̀ jẹ níyà.
آمين.
Bàbá wa Imam Mujaddidin Damala, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa dídìgbà jẹ́ kìyàmọ̀ ọ̀dà fún wọn. Bàbá wa dídì Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa kọ́mọ kí wọ́n bá fún wọn ní karama kìyàmà. Àmọ́ wa jẹjẹrẹ Ajá Fatima, Ọlọ́run ṣàbá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọrọ sí àbọ̀ wọn. Bàbá wa Alhaji Mustapha Gbọ́dọ̀ Masiya, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Àfọwọ́ Qamaruddin Hussein, Ọlọ́run yọrọ sí àbọ̀ wọn.
آمين.
Bàbá wa Safiyullahi Hamza, Ọlọ́run bá sún sábà wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Àfọwọ́ Mufaddal Atiq, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Abdul Jalil Thabit, Ọlọ́run bá ṣàbá yọ́nú sí àbọ̀ wọn. Àwọn tí wọ́n bí wọn ní bàbá níyà jẹ́lkìyàmọ̀ ọ̀dà fún wọn. Ọlá àti la ilaha illallah. Ṣe wọ́n lẹ́rú tó òkè lọ́kẹ́, má ṣe wọ́n ní ẹrú tí òkè lọ́jẹ́ níyà. Ọlá ìkí méjì Ọlọ́run. Ọlá àti la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àtọ́ fún gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láyé, láwọn àfáà, láwọn ìmọ̀, gbogbo àwọn tí wọ́n gbìyànjú lára ẹ̀sìn, Ọlọ́run ṣàbá ṣe dáadáa kárí wọn. Ọlọ́run má fi wọ́n lè má hàn léèmà lẹ́sẹ̀. Àtọ́ fún bàbá wa ìmọ̀ wa àgbà, Samahatu Sheikh al-Imam Alhaji Huzaifa Hamza.
أطال الله بقاءه وأحاطه الله بحفظه وسلمنا الله من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀. Ẹ̀yìn tó tò wọ́n sí máa sún wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn.
آمين.
Máa padà sún wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn.
آمين.
Èyí tó ti dáa, má jẹ́ ó di ìbàjẹ́.
آمين.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi sí tò.
آمين.
Ń gba àwọn tí wọ́n tó rí sí jẹ́ kẹ́gbẹ́lagbà orí sí wàhálà wọn ní tiwọn kan dé, Ọlọ́run mọ́tò wọn lọ́rẹ̀.
آمين.
Bí àlùbáríkà àwọn ọmọ òkú tí wọn náà lọ aláìkí méjì Ọlọ́run. Àtọrọ fún àwọn dọ́kítọ̀rọ̀ wa Alhaji Abdulrahim Shitu Thani.
أطال الله بقاءه.
Ọlọ́run jẹ́ àyè wọn pé jẹ́ àyè wọn jìnnà. Ọlọ́run má fà á lè ṣe wọn o, má jẹ́ nǹkan ó ṣe làákàyè wọn o. Ọba tí ń kún wọn lọ́wọ́ tí fi ń gba ṣíṣe, Ọlọ́run má kọ̀ dí àyè má ṣe sí.
آمين.
Káyé gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láàyè yìí tí wọ́n ń ṣiṣẹ́, Ọlọ́run má ṣàbá lé wọn kún lálàáfíà.
آمين.
Kò sì lé wọn kún ní ìfọ̀yàbalẹ̀.
آمين.
Ọlá àti la ilaha illallah. Àwa tọrọ fún Àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Sefu Àríkọ́ṣe tí wọ́n ń ṣe onísábàbí ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run káàkiri yìí, Ọlọ́run jẹ́lé wọn rójú jọ́nà wọn gbáyé táwọn náà fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣàbà fìlẹ̀ wọn lọ́wọ́, wọ́n á jẹ́ káwọn ọmọ tẹ́wọ́ gbọ́lá rẹ̀ lọ́dọ̀ tiwọn náà. Ọba tí ó fi àwọn sọ bàbá àti ẹlọ́kọ rí, Ọlọ́run mọ́ṣà fáwọn náà níyì, fọmọ gbé wọn gbà, fọmọ tẹ wọn, fọmọ tí wọn láíláí. La ilaha illallah. Kó wá mú lábẹ́ ìbáwọn bàbá tí wọ́n ti lọ àtàwọn ìyá tí wọ́n bá wọn lò tán lọ, àwọn tí wọ́n kù bẹ́ẹ̀ má jẹ́ wọ́n kù lásán.
Àmín.
Àti la ilaha illallah.
Àmín.
La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa náà ní Tinubu lọ bí ọwọ́.
Àmín.
Ẹ̀gún ayé ò ní gún wa.
Àmín.
Tẹ́tẹ́ ayé ò ní jẹ wá.
Àmín.
Odò ayé ò ní gbé wa lọ. Ẹni títí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra oníkunná ti wá.
Àmín.
Àgbọ́yé fáàmù òdodo, Ọlọ́run yóò dé fáwọn náà.
Àmín.
Ìmọ̀ àmàlòlé yìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìláàmù ọ̀gá, Ọlọ́run yóò dé fáwọn náà.
Àmín.
Kó wọ́n máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọ wa lójú ọlá ìpín méjì Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bẹ lẹ́yìn asusu yàrá wúrọ̀ mi ń bẹ lẹ́yìn àmúgarísùn.
Amúgarísùn.
Ọlọ́run bẹ lẹ́yìn asusu
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àsúnṣújà. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àsúnṣújà. Allahu Rabbi ń bẹ lẹ́yìn àmúgarísùn. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àsúnṣújà.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláwùrọ̀ mi ń bẹ lẹ́yìn oníwà tuntun.
Oníwà tuntun.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣírí. Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tuntun. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣírí.
Akí Ọlọ́run.
Allah.
Ọba tó yọ̀dá ikú láyé wa di àsìkò yìí. Ọba náà la dúpẹ́ fún, òun náà la yìn, la sì gbé ògo fún. Ọlọ́run kó wa bá wa kí Ànábì wa Muhammad àtàwọn aráàlú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọlá ìpín méjì ọba náà. Èyí tí ọmọ jọ̀rọ̀ wa ní àsìkò ọ̀wọ̀ yìí, òun náà ni Hayatu Usman ibn Affan radiyallahu anhu. Òun náà ni ìṣẹ̀mí sàábẹ́ẹ̀nì tó jẹ́ khalifa ẹ̀kẹta lẹ́yìn Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun ni Usman ọmọ Affan. Ìṣẹ̀mí ẹ̀, báwo ló ti lò ó sí? Torí pé àwọn sàábẹ́ Ànábì wa Muhammad, wọ́n jẹ́ nìkan tí Ọlọ́run ọba ó fi ọ̀nà mọ̀ wọ́n látara Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Wọ́n sì jẹ́ ní tí a lè kọ́ ṣe wọn níbi ìmọ̀ ṣe dáadáa, torí wọ́n gba wájú níbi dáadáa ṣíṣe.
Allahu akbar.
Wọ́n gbìyànjú níbi dáadáa ṣíṣe. Jàmá, ta ni wọ́n ń jẹ́ Usmanu ọmọ Affan? Àwọn àfáà sọ fún wa pé Usmanu bunu Affan bunu Abil Asi. Usmanu tawi, ó ń jẹ́ ọmọ Affan. Affan wá ń jẹ́ ọmọ Abu Asi.
Allah.
Bákan náà tí wọ́n ń jẹ́ ọmọ Umayya.
Bun Abdi Shams.
Ọtún wá ń jẹ́ ọmọ Abdushamsi.
Bun Abdi Manaf.
Tí wọ́n ń jẹ́ ọmọ Manafi.
ولد رضي الله عنه في السنة السادسة من الفيل.
Usman ọmọ Affan wọ́n bí ní ọdún kẹfà ọdún eléyìí.
وأسلم قديما.
Ó sì ti wá jẹ́ ní tó gba Ìsìláàmù látọjọ́ tó ti pẹ́.
وهاجر الهجرتين.
Ẹ̀lì ula ilal Habashati.
والثانية إلى المدينة.
Ọmọ ṣe ìjírá méjèèjì ló ṣe. Tàkọ́kọ́, ìjírá àkọ́kọ́, òun náà ni wọ́n kó nílùú Maka wá sílùú Habasha, èyí ní Ethiopia. Lẹ́yìn náà, ìjírá kejì náà ni ìkó nílùú Maka lọ sílùú Madina.
Èyí ń jẹ́ ohun tí Usman bùnà Affan tó ṣe.
Qala al-ulama'u.
Àwọn àáfàá wa ń fi ń yé wa, àwọn onímọ̀ wọ́n fi ń yé wa wípé.
Wala yu'rafu ahadun tazawwaja binta nabiyyin ghayrahu.
Àwọn olùmọ̀sọ̀ fún wa pé àmẹ́nìkan tó fẹ́ ọmọ ànábì lóbìnrin méjì lẹ́yìn Usman. Àmẹ́nìkan tó fẹ́ ọmọ ànábì obìnrin méjì lẹ́yìn Usmanu.
Walidhalika
Ìdí nìyẹn tí wọ́n fi sọ lórúkọ. Wọ́n sọ lórúkọ pé Súnmìyà Zanureni, Usmanu onímọ̀lẹ̀ méjì.
Wa huwa.
Nítorí pé ó fẹ́ Ruqayya lákọ̀ọ́kọ́. Ìgbà tó fẹ́ Ruqayya lákọ̀ọ́kọ́ tí Ruqayya ṣaláìsí, Ànábì wa Muhammad ti ga àtọ́là ń bẹ fún, ó tún wá so igi Ummu Kulthum, ó so igi ẹ̀ fún Usman. Ìgbà tí Ummu Kulthum náà tún wá ṣaláìsí, Ànábì wa sọ gbólóhùn pé tí mo bá ní ẹlẹ́kẹ̀ẹ́ta tí ń bẹ ńlẹ̀ ni ìbá fi fún wọn Usmanu.
Wa huwa ahadul asharati al-mubashshirina bil janna.
Ó wá jẹ́ kan nínú àwọn èèyàn mẹ́wàá, àwọn mẹ́wàá tí wọ́n fún ní ròdùn nípa ìwà àlìjánná. Ọ̀kan ní Usmanu jẹ́nu.
Wa ahadu sahabati alladhina jama'ul Qur'an.
Wa ahadu sahabati alladhina jama'ul Qur'an, ó sì jẹ́ kan nínú àwọn sàábé tó ṣe pé wọ́n kó Al-Qur'an jọ. Inú iṣẹ́ takuntakun tí Usmanu ṣe ní.
Wa kana tawila al-lihya.
Jàmáà, Usmanu wá jẹ́ ẹni tí irùngbọ̀n rẹ̀ tó gùn.
Wa hasana al-wajhi.
Ojú ìbọ́jú rẹ̀ ó sì da, ojú ẹ̀ tutù láti wò.
Min ajmalin nas.
Ó sì wà nú ẹni tó rẹwà jù léèyàn. Ẹnìkan ni tó rẹwà léèyàn. Bẹ́ẹ̀ lọ́hun ti da ẹ̀dá rẹ̀ nìyẹn. Nítorí kí ni ọ̀rọ̀ wáyé látọ̀dọ̀ àwọn sàbí Abdurrahman ọmọ Usman al-Qurashi, ó ní anna Rasulullah sallallahu alaihi wasallam dakhala ala ibnatihi wa hiya taghsilu ra'sa Usman. Ó ní Ànábì wa Muhammad ó wọlé lọ bá ọmọ rẹ̀ lóbìnrin.
sallallahu alaihi wasallam Wa hiya taghsilu ra'sa Usman.
Ọmọ ẹ̀ lóbìnrin yìí ìwà ń wẹ eré fún ọkọ rẹ̀ Usman.
Faqala.
Ànábì wa ń sọ gbólóhùn báyìí.
Ya bunayyatu.
Ànábì ní ìwọ ọmọ mi lóbìnrin.
Ahasini ila Abi Abdillah.
Ó ní bá ń ferí rẹ̀ dáadáa, bá mi ṣe lọ́ṣọ̀ọ́ jẹ́jẹ́ kọ́ dáa.
Fa innahu ashbahu ashabi bi khuluqa.
Torí pé Usmanu tó ń wo ni òun ló fi ń jọ mí jù. Òun ló fi ń jẹ́ni tí ó ń jọ mí jù ní tiwà.
Allah.
Àfiwà jọ mí nínú àwọn sàábé mi, Usmanu ni. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Èyí jẹ́ talẹ́ni tí ń jẹ́ Usman bùnà Affan. Báwo ló ti wá ṣẹ̀mí? Jàmá, irú àwọn ìbùkún oní ń bẹ fún Usman ọmọ Affan? Àwọn àjùlọ ọláwo lọ́lọ́run papọ̀ sí lára? Kí làwọn gàrámọ̀ tọ́lọ́run ṣe fún? Ọ̀rọ̀ wáyé látọ̀dọ̀ bàbá olólógbò kékeré.
Anna Rasulallahi sallallahu alaihi wasallam kana ala Hira.
Ànábì wa Muhammad ń bẹ lérí àpáta Hira.
Huwa wa Abubakar.
Òun, Abubakar.
Wa Umar.
Àti Umar.
Wa Uthman.
Àti Usman.
Wa Ali.
Àti Aliyu.
Wa Talha.
Àti Tọ́lẹ́hà.
Wa Zubair.
Àti Zubair.
Fataharrakat.
Làpáta yìí ọba mì.
Faqala an-nabiyyu
Ànábì wa Muhammad tí ká àtọ́lá ń bẹ fún wa sọ báyìí.
Ihda. Fama alayka illa nabiyyun.
Ànábì ní ìwọ àpáta, dúró sójú kan pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ, torí pé kò sẹ́ni tí ń bẹ lérí rẹ.
Illa nabiyyun.
Kò sẹ́ni tó dúró sérí rẹ illa nabiyyun, àyàfi ànábì Ọlọ́run.
Aw siddiq.
Àti Abubakar.
Aw shahid.
Àti àwọn ẹni tó gún pàṣojú àwọn tí wọ́n kúkú ẹ̀sìn.
Allahu akbar.
Tí wọ́n kúkú ẹ̀sìn. Ẹ̀rí báyìí, nítorí nínú àwọn ẹ̀gbà wa míì, àwọn àfáà fi yé wa wípé àwọn àpáta mẹ́ta ni wọ́n mì lẹ́sà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Jabal Hira ìtàwí. Èkejì náà ni Thubair nílùú Maka lòún bẹ.
Ẹ̀kẹta ní Jabal Uhud nílùú Madina. Ibẹ̀ ni àwọn àpáta mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n mì lásìkò tá nábì wa Muhammad gèrí wọn pọ̀ láwọn ń ta wíwọ́n yìí. Ibẹ̀ láti wá mọ̀ yìí pé ikú ẹ̀sìn tó jẹ́ ikú tí ó dùn ní tí ó fara rọ, òun náà ni Usman ó bá jáde láyé, òun náà ni Umar yóò bá jáde láyé. Ibẹ̀ ni gbólóhùn ní tá nẹ́bí sọ̀njọ́ náà, òun ló túfọ̀ bí wọ́n ti jáde láyé, òun ló túfọ̀ bí Usman ó ṣe jáde láyé, bẹ́ẹ̀ náà ló sì rí. Nínú àwọn ìbùkún àti àpọ́nlé tọ́lọ́run ọba tó ṣe fún sàábẹ́ẹ̀nì Usman ọmọ Affan, ọ̀rọ̀ wáyé láti ọ̀dọ̀ bàbá Musa Al-Ash'ari.
قال انطلقت مع النبي صلى الله عليه وسلم.
Òun ló sọ wípé Ó ní mo ṣíra ńlẹ̀ pọ̀ lánàbì.
فدخل حائطا للأنصار.
Lọ́ba wọlé sínú gbàdé ògiri àwọn ànsọ́rù.
فقضى حاجته.
Ọba yanjú bùkátà rẹ̀ ń bẹ̀.
فقال لي يا أبا موسى.
Ọba ń sọ fún mi. Ànábì ń sọ pé mo pè wọ bàbá Musa.
املك علي الباب.
Ó ní dúró tilẹ̀kùn yìí fún mi.
املك علي الباب فلا يدخلن علي أحد إلا بإذن.
Ó ní ẹnìkan ò gbọ́dọ̀ wọlé tọ̀ mí wá àyàfi kó gba ìyọ̀dá.
فجاء رجل.
Ànábì sọ bẹ́ẹ̀, lárákùnrin kan bá dé.
فضرب الباب.
Ó kan lẹ̀kùn.
فقلت من هذا؟
Mo wá wí. Ta eléyìí ni?
قال أبو بكر.
Ó ń dáhùn pé òun ni Abubakar.
فقلت يا رسول الله.
Mo wá ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
هذا أبو بكر.
Abubakar lélẹ̀ lóde yìí o, òun náà sì ń gba ìyọ̀dá àti wá rí ọ.
قال إذن له.
Ànábì ń dáhùn. Ànábì ní yọ̀dá fún un kó wọlé.
وبشره بالجنة.
Yọ̀dá fún un kó wọlé. Tó o bá
وبشره بالجنة.
Tó o bá yọ̀dá fún, tó o bá fún nírò pọ̀ máa àlìjánnà ni.
فدخل.
Ló bá wọlé.
وبشرته بالجنة.
Ó wọlé, mo bá ń tà Ànábì ní sọ fún, mo bá wí fún.
الله.
Ìgbé ọmọ àlìjánnà ni ẹ máa wọlé, Ànábì ní ó wọlé. Lẹ́yìn tiẹ̀ lódì bíi wípé
جاء رجل آخر.
Ẹlòmíì tún dé.
فضرب الباب.
Òun náà kànlẹ̀kùn.
فقلت من هذا؟
Òun bá níta lélẹ́yìí ni.
فقال عمر.
Ó ní òun Umaru ni.
فقلت يا رسول الله.
Mo tún ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
هذا عمر يستأذن.
Èyí Umaru náà ló dé yìí, òun náà ń gbà yọ̀dá àti wá rí ọ.
قال
Ànábì wá ń dáhùn.
افتح له.
Ànábì ní ṣílẹ̀kùn fún un.
وبشره بالجنة.
Fóun náà nírò igbó ọmọ àlìjánnà ni.
ففتحت له.
Àmọ́ bá wá sílẹ̀kùn fún un.
ودخل.
Ó bá wọlé.
وبشرته بالجنة.
Wọ́n bá fún un níròyìn pé ọmọ àlìjánnà ni ẹ́ o.
فجاء رجل آخر.
Ẹlòmíì náà tún wá wá.
فضرب الباب.
Òun náà kànlẹ̀kùn.
فقلت من هذا؟
Mo wá wí fún pé ta lélẹ́yìí?
فقال عثمان.
Ó wá sọ yìí pé Usmanu ní ń bẹ lẹ́nu lẹ̀kùn.
قلت يا رسول الله.
Ó ní mo bá ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
هذا عثمان يستأذن.
Èyí náà ni Usmanu ló tún dé, òun náà ń gba ìyọ̀dá láti wá rí ọ.
قال
Ọba ànábì wá ń dáhùn.
افتح له وبشره بالجنة.
Ànábì ní ìfitálẹ̀ wò wà bashirhu bil janna. Ànábì ní ṣílẹ̀kùn fún kó sì fún níròyìn pé ọmọ àlìjánnà ni.
على بلوى تصيبه.
Ala balwa tusibuhu. Ẹ fún ní wò ó lérí àwọn àdánwò méjì tó kàn án pé ọmọ àlìjánnà ni.
Allah.
Nítorí pé ìyàwó àkọ́kọ́ kú tọ́jọ́ máa nẹ́bí Rukaya ni. Ìyàwó èkejì náà tún lọ, Umm Kulsum ọmọ ànẹ́bí. Ẹ fún níròyìn pé ọmọ àlìjánnà ni. Àwọn ìbùkún àpọ́nlé tọ́lọ́run ṣe fún sàbẹ́ẹ̀nì Usmanu ọmọ Affan, nínú àwọn nǹkan ìbùkún àtàpọ́nlé tóun náà fi ríṣẹ́ Ọlọ́run ọba ṣe, ọ̀rọ̀ wáyé látọ̀dọ̀ Usman, yọ́nú Ọlọ́run kó máa bá.
قال قال رسول الله، قال رسول الله صلى الله عليه وسلم.
Ó sọ báyìí. Ó ní Ànábì wa Muhammad ti kẹ́ àtọ́là ń bẹ fún ọ́n sọ báyìí gbé.
من حفر رومه.
Ó ní Ànábì ń sọjọ́ rẹ̀ pé ẹgbọ́ o, kọ̀ọ̀gá kànga rúmọ̀ yìí tá.
Ẹlẹ́ni tí ó wà á.
Falahul janna.
Ẹni tó bá sì wà á tó gbìyànjú ẹ̀ tá a rómi tá a bẹ̀rẹ̀ sí ṣàǹfààní ń bẹ ń tọ̀hún àlùjánnà di tiẹ̀.
Fahafartuha.
Ó ní mo bá gbìyànjú mo wà á.
Wa qala.
Ànábì wa ń dáhùn.
Man jahaza jaysha al-usra falahul janna.
Ànábì ní àwọn ọmọ ogun, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní talẹ̀ tí ó pèsè ọmọ ogun. Ọmọ ogun wo ni èyí tí wọ́n dájú ẹ̀kọ́ Tàbúkì ńjọ́ náà lọ́hùn?
Falahul janna.
Ẹni tó bá ti lè ṣe, Ànábì sọ wípé falahul janna, Ànábì ní àlùjánnà di tòǹtòǹ.
Fajahaztuhu.
Ó ní mo bá ṣe gbogbo agbára ni mo bá pa èsì ọmọ ogun tágbé lọ Tàbúkì yìí, mo pa á léṣe, mo gbìyànjú ẹ̀ towótowó àti gbogbo ohun tí mo ní. Ẹ wo àwọn iṣẹ́ rẹ̀, ìwà ìgbésẹ̀ rẹ̀ tọ́lọ́hún gbé gbọ́wọ́ Uthman ọmọ Affan.
Wa qala Usman.
Lọ́fà ní Usman ọmọ Affan pa òun náà wí inú ọ̀rọ̀ rẹ̀.
Wallahi Ma zanaytu fi jahiliyyati.
Ó ní mo búra. Ó ní mi ò hùwà panṣágà, mi ò hùwà ṣìnà nínú àsìkò àìmọ̀ táwọn ìran Lárúbáwá ń ṣe kọ́lọ́hún tó gbà nábì dìde.
Wala fi Islam.
Kọ́dà ńgbà tí Ìsìláàmù dé mi ò gbégbá ṣìnà o, mi ò kú níwà.
Haya'uhu.
Jàmáà, ìtìjú rẹ̀ torí pé Uthman bùnà Affan ọ̀ṣẹ̀mí, ìṣẹ̀mí ẹ̀ tó ṣe ìṣẹ̀mí tó ní ìtìjú nú ni, ìṣẹ̀mí tó ní ìtìjú nú, tọ́já sí pé látara ìtìjú tó tijú Ọlọ́run tó ti ń tijú lára òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, òun náà dẹni ohun tí àwọn tọ́lọ́wọ̀n ọba dá ń tijú ẹ̀.
Radiyallahu anhu.
Ọ̀rọ̀ wáyé látọ̀dọ̀ Aisha.
Radiyallahu anha.
Ọlọ́run bá yọ́nú sí yàrá wa Aisha.
Rasulullahi sallallahu alayhi wa sallam kana jalisan kashifan an fakhzihi.
Ó ní kẹrí Ànábì wa Muhammad jókòó nínú ilé.
Kashifan an
Lẹ́ni tí aṣọ sí níbi itan rẹ̀.
Fasta'adhana Abubakar.
Abubakar, Ànábì jókòó lẹ́ni tí itan rẹ̀ sílẹ̀. Abubakar wá gbáyọ̀dá àti wọlé.
Fa'adhina lahu.
Ànábì yọ̀dá fún un.
Wa huwa ala halihi.
Ó sì wà lérí ìṣesí náà bó ti wà náà bẹ́ẹ̀ títan sílẹ̀.
Thumma sta'adhana Umar.
Lẹ́yìn náà Umaru tún wá gba ìyọ̀dá.
Wa huwa ala halihi.
Ó sì Ànábì sì wá wà lérí ìwàsí náà bẹ́ẹ̀.
Thumma sta'adhana Uthman.
Lẹ́yìn náà tí Umaru gba ìyọ̀dá táyànjú bùkátà tiẹ̀ tó kó, ó wá di bíi pé Usmanu ọmọ àǹfààní tá ń bọ̀rọ̀ rẹ̀ bọ̀ yìí, òun wá gba ìyọ̀dá láti wá wọlé wá bá Ànábì wa Muhammad.
Fa arkha alayhi thiyabahu.
Jàmá, Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ni, Ànábì wa túnra ṣe, ó wá yan aṣọ, ó tún aṣọ rẹ̀ ṣe kó lérí ìwà sí ibi tó wà, ó faṣọ sí tán, ó tún ìjókòó ẹ̀ṣọ́ paramọ́.
Falamma qamu qultu ya Rasulallah.
Ǹgbà tó wá di pé wọ́n dìde, wọ́n yanjú bùkátà wọn, wọ́n bù dìde.
Qultu ya Rasulallah.
Ó ní mo wá sọ wípé ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
Istadhana alayka Abubakar wa Umar fa adhinta lahuma.
Ó ní mo wá ní ìwọ ọkọ mi òjíṣẹ́ Ọlọ́run, Abubakar ó gba ìyọ̀dá àti wọlé àti Umaru ó sì yọ̀dá fún wọn kí wọ́n wọlé.
Wa anta ala halika.
Ó sì wá wà lérí ìṣesí wípé òjòkó lẹ̀ aṣọ sí níbi itan rẹ̀.
Falamma stadhana Uthman.
Àmọ́ ńgbà tó wá di bíi pé Usman ọmọ Ànfà á wá gba ìyọ̀dá àti wá wọlé wá bá ọ.
Arkhayta alayhi thiyabaka.
Ọwá na aṣọ ni Ọgbà aṣọ náà láàyè, ó jẹ́ káṣọ náà kó sí gbogbo ara gbogbo ara rẹ̀.
Faqala ya Aishatu.
Ànábì wa ń sọ fún ìyàwó rẹ̀ Aisha.
Ala astahi min rajulin wallahi innal malaikata tastahi minhu.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ala astahi min rajulin wallahi innal malaikata tastahi minhu. Ó ní ìwà ìyàwó mi tí ẹ mélòó gbọ́ o, ǹjẹ́ kò yẹ kí n tijú fún arákùnrin nǹkan tó ṣe yìí pé àwọn màláíkà Ọlọ́run wọn a máa tijú ẹ̀, àwọn màláíkà Ọlọ́run wọn a máa tijú ẹ̀. Ǹjẹ́ sí pé Bọ́ ọ bá ń tìjú Ọlọ́run, tó ọ bá ń sá fọ́lọ́run, Ọlọ́run á pàṣẹ fáwọn ẹlòmíín inú ẹ̀dá tó dákán ní tìjú wọ̀ náà.
Allahu akbar.
Àmì ò ní tìjú fẹ́ nìkan, èmi ò gbà fẹ́ nìkan. Gbogbo ń tọ́lọ́hún gbà fún, gbogbo ń tọ́lọ́hún dá yányán ni ò ní gbà fún ọ.
Allahu akbar.
Gbogbo ń tọ́lọ́hún ọba tó fi ìtìjú sára wọn ni wọn ò ní kà ẹ́ kún. Ẹ wo sàábẹ́ẹ̀nì, ìtìjú ẹ̀ lára ọ̀rọ̀ Ọlọ́run, ìtìjú tí ń lò pọ̀lú Ọlọ́run, tí ń lò pọ̀ láwọn ẹ̀dá Ọlọ́run, òun ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló gbé jáde ní fún Aisha yìí pé ala astahi min rajulin.
Wallahi innal malaikata
Ìjà wa jẹ́ ń tijú fún arákùnrin kan tó ṣe pé àwọn màlàíkà Ọlọ́run àwọn àmọ́ tijú fún un. Ọlọ́run sí àwa náà lẹ́ni tí ó tijú fún òfin Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba.
Àmín. Àmín.
Subhanallahi wa bihamdihi.
Subhanallah.
Subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ibi àti lọ òun ni pé Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó fi kọ́ Aisha yìí pé àwọn màláíkà wọn a máa tijú sàbẹ́ẹ̀nì Usman ọmọ Affan.
Radiyallahu anha.
Ọ̀dọ̀wọ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà, ká tijú níbi òfin Ọlọ́run, ká tijú fún ẹ̀dá tí Ọlọ́run ọba dá, ká tijú, ká ní ìtìjú, ká paramọ́, torí pé ẹni tí ọba bẹ̀rù báwo lọ́la tòun ó ṣe rí, báwo la túbọ̀ tó ń ṣe rí, òun ni wọ́n máa ṣe ohun tó bá wọ ọ̀jọ̀gbọ́n ní iza lam takhsha aqibata layali wa lam tastahi fasna' ma tasha'u.
Allah. Layali. Walam tastahi fasna ma
Bọ́ọ̀ bá bẹ̀rù bọ́rọ̀ ẹ̀rọ ṣe rí, bá túbọ̀ tẹ́ ó ṣe dà, fasna' ma tasha'u. Àrà tó bá wù ẹni ọ̀dá, ìgbésẹ̀ tó bá wù ẹni ó gbé, ìṣe tó bá wù ẹni ọmọ ṣe kò jájú bó o ṣe jẹ́ àti bó o ti ń ṣe, bó o ṣe jẹ́ àti bó o ti ń ṣe, ó ju ẹ̀ fàyè kó tó kó. Yorùbá ní akèrègbè ogun ni òun ní ó júwe ibi tó kún ó gbé lára tòun, bó o ti jẹ́ àti bó o ti rí. Ó yẹ kó nítìjú làwọn àgbàlagbà fi sọ wípé ìtìjú tí ó sí ló báyé jẹ́, ìbẹ̀rù tí ó sí ló báyé jẹ́. Bí ọba sí tìjú kí ìbẹ̀rù ó wà, bí ọba sí bẹ̀rù kí ìtìjú ó wà. Ìtìjú pẹ̀lú bẹ̀rù ló lè ṣàdínní, ìtìjú tí ó sí ló báyé jẹ́, tí ó sì lọ báyé jẹ́, ìtìjú tí ó sì lọ báyé Tí ọba sì tìjú kí bẹ̀rù ó wà, bí ọba sì bẹ̀rù kí tìjú ó wà.
Ìtìjú jẹ́.
Ìtìjú pẹ̀lú bẹ̀rù ló lè ṣàdínní, ìtìjú
tí ó sì ló báyé jẹ́.
Àwọn mọ̀lẹ́kà àwọn máa tijú fún Usmanu ọmọ Affan. Kọ́dà nínú ẹgbà wa míì, tí Usmanu bá ń bọ̀, Ànábì máa ń sọ fáwọn sàábé pé ala tastahyuna min rajulin tastahi minhu al-malaika. Ànábì ní ẹ̀yọ́ àtijú fún arákùnrin tí àwọn mọ̀lẹ́kà ń tijú ẹ̀. Èyí jẹ́ ìtìjú tí Usmanu ní, kọ́lọ́hún bá yọ́nú sí.
Àmín.
Ta'buduhu, ìsìn Ọlọ́run ọba Usman.
عن ابن عمر رضي الله عنه.
Ọmọ Umaru sọ fún wa.
أنه قال في قوله تعالى.
Pé dájú látara gbólóhùn Ọlọ́run tá a fẹ́ ń wí ń tọ́ka sí ìṣesí Usmanu.
أمن هو قانت.
Ìwà rẹ̀ tí máa ń hù lọ́lọ́run sọ àyà yìí kalẹ̀ fún Ànábì. Ọlọ́run ní amman huwa qanitun ana al-layli sajidan
وقائما.
Ọlọ́run ní ṣọ́ lè jọra wọn ni?
أمن هو قانت.
Ṣọ́jọra wọn ni? Káfi wé wò, káfi yẹ wò, ìpèsè jọra wọn, ẹni tó ṣe yí pé qanitun ọ̀sáfọ́lọ́hún.
آناء الليل ساجدا.
sá fún Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run láàjìn òru, yóò wá dojú bolẹ̀ fọ́lọ́run.
وقائما.
Bẹ́ẹ̀ ni yóò sì máa yan náfìlà fún Ọlọ́run, yóò wá máa yan náfìlà.
يحذر الآخرة.
Yahzaru al-akhirah, lẹ́ni tí ń ṣọ́ra àlìkìyámà, báwo ni ó ti rí.
رحمة ربه.
Gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, yarju rahmata rabbihi, ń fi ń wá ìkẹ́ Ọlọ́run, ń fi ń wó ojú rí Ọlọ́run. Àwọn àfáà wa ń sọ fún wa ibẹ̀ yìí pé al-jawabu mahzuf.
Allahu akbar.
Èsì ntọ́lọ́wọ̀n ọba sọ ń bẹ ògbé pamọ́ ni kaman huwa kafir aw kaman kafara. Ṣáfẹ́ ni tí ń dìde lóru, ẹni tí ń dìde lóru, tí ń bí ọ̀rọ̀ Ọlọ́run, tí ń sáfọ́ Ọlọ́run, tí ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run láàjìn òru, tó já sí pé ń fi ń wójú rẹ Ọlọ́run, á fi wé ẹni tó takú tí ó ṣe kán tẹ́kẹ̀ yìí sọ́lọ́run, kò bẹ̀rù Ọlọ́run, kò sáfọ́ Ọlọ́run. Ìsùnmánù a máa dìde lóru, a máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, a máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, a máa kétí rọ Ọlọ́run. Ló fi wá di bí wípé àwọn àfáà sọ pé ááyà yìí, Ọlọ́run ó mú wá láti fi pàtàkì Usmanu ràn, kó máa jẹ́ àwòkọ́ṣe, kó máa jẹ́ ìkọ́ṣe dáadáa fáwọn tá a kù náà pé kò sí nǹkan kan níbi kan lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run lọ́kàn. Dìde lóru, bẹ Ọlọ́run, sa Ọlọ́run, tó bá máa Kùránì máa tọ̀ ọ́. Gbogbo eléyìí ni àṣepamọ́ lọ́ọ́ bá lọ́dọ̀ Ọlọ́run ni. Máa Ọlọ́run máa mú síbẹ̀ ṣe ní ohun tó gbà lọ́wọ́ mi. Tẹ́yà sí pé tó bá wá di ọ̀la kan tí ń bọ̀ wá kí n lè jèrè ẹ̀. Ọlọ́run fi pàtàkì ẹ̀ fi hàn ní pé kò lè jọra wọn, kò sì lè ṣe déédéé. Wọn lè jẹ́ nǹkan kan náà. Ẹni tí ń fi gbogbo òru rẹ̀ tí ń fi ń yan Ọlọ́run, tí ń fi ń sa Ọlọ́run, tí fi ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, tí fi ń ké gbàmígbàmí bọ́lọ́run, àtẹni tó sùn fàràràn fàràràn, àtẹni tó já sí pé ọmọ orun tó ọmọ yanjú, wọn lè jọra wọn. Òun ni Usman ọmọ Affan.
وكان رضي الله عنه لا يوقظ أحدا من أهله إذا قام من الليل ليعينه.
Aláwọ̀dù ìhí.
Allahu akbar.
Nítorí àwọn àfáà tó já mọ̀ ipe nínú ìṣẹ̀mí tí Usman ọmọ Àǹfààní lò, ó lo ìṣẹ̀mí wípé tó bá jí lóru, nínú ìwàsí ẹ̀, nínú ìṣesí ẹ̀, kì í jí ẹnì kankan nínú àwọn ará ilé ẹ̀, lára àwọn ará ilé ẹ̀, kì í jẹ́ nìkankan láti pé kí wọ́n lè ràn án lọ́wọ́ níbi omi àlọ́ àlá ẹ̀.
إلا أن يجده يقظان.
Àyàfi pé kọ́ bọ́ tọ́, àyàfi tó bá bọ̀ ń tọ̀hún lójú fò.
وكان يصوم الدهر.
Àná Usmanu tá a sì ń wí, ó fi gbogbo, a máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀gbà rẹ̀.
وكان يعاتب.
A máa di ẹnu fọ́lọ́run ni. Wákàánà yùn tábù, ó sì jẹ́ nìkan tó já sí pé yùn tábù, wọn a máa da lẹ́bi.
وكان يعاتب.
Kílẹ̀ bí wo ni wọ́n máa ń da? Wọn a máa da lẹ́bi, àwọn aráalé a máa da lẹ́bi pé wọn a máa sọ fún pé
فيقال لو أيقظت بعض الخدم.
wọn a máa ní bá ọba tẹ bá tẹ̀ jẹ́ pé ọba jẹ́ apá kan àwọn bọ́ìsì tó wà lọ́dọ̀ rẹ̀.
فيقول
Ìmọ̀ wa ń sọ fún ẹ pé wàhálà ẹ̀ ti máa ń pọ̀ jù lóru. Wọ́n ń sọ fún Usmanu pé bọ́ bá tẹ̀ jẹ́ pé ọmọ ń jẹ́ apá kan àwọn bọ́ìsì tó wà lọ́dọ̀ ẹ̀ kán máa rẹ̀ ẹ́ lọ́rọ̀, wàhálà ẹ̀ tó ọmọ ń ṣe lóru yìí, ìmọ̀ wa ń fún wọn lésì.
لا.
Ìmọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀.
الليل لهم يستريحون فيه.
Òru ni ẹ fílẹ̀ fún wọn, ẹ fòru nílẹ̀ fún wọn kí wọ́n sinmi bẹ̀.
يستريحون
Òun ni wọ́n fi máa sinmi. Wọ́n ti ṣiṣẹ́ fún mi lọ́sàn-án, èmi náà yọ̀ọ̀da òru ni fún wọn kí wọ́n fi sinmi. Èyí ni jẹ́ nínú ìlòsí ìṣesí Usman ọmọ Affan. Bákan náà,
وعن الحسن قال عثمان لو أن قلوبنا.
Ó ní ọ̀rọ̀ wáyé látọ̀dọ̀ Hasan wípé Usman sọ pé tó bá já sí pé ọkàn wa tá a ní nì, ọkàn náà tó bá ṣe sí pé ọba mọ́, ọba mọ́ dáadáa, tọkàn náà bá mọ́ ni, a ní yó níbi ọ̀rọ̀ Ọlọ́run.
ما وإني لأكره أن يأتي علي يوم لا أنظر في المصحف.
Ó ní mo kórìíra kí ọjọ́ ilẹ̀ ọjọ́ kan mọ́ kémi Usmanu mọ́ wo Alukur'ani kí n mọ́ tọ̀ ọ́. Ha, ìwọ ọmọ mùsùlùmí, ọkùnrin, obìnrin, tó lọ kí Alukur'ani, Ìhun táwọn fi gba wájú ni. Ìwọ náà tó péré láàfáà, ìwọ náà tó péré ní ìmáàmù, wọ ọlọ́mọ kéwú, kílẹ̀ ẹjọ́ kan ọmọ kọ́ ọmọ lè gbé Alukùránì kọ́ tọ́ kọ́ tọ́ kọ́ fi pamọ́ sọ́dọ̀ Ọlọ́run pé bí mo ti jí lónìí, ìwọ Ọlọ́run mo dúpẹ́ àǹfààní kọ́ tó bẹ́ sí gbòòrò, kọ́ bẹ̀rẹ̀ sí máa tọ́, kọ́ máa tọ́, kọ́ wá sọ́ di iṣẹ́ òòjọ́ tí ò ní já fún ara rẹ̀. Ó ní wa inni la akrahu an ya'tiya alayya yawmun.
لا أنظر
Ó ní mo kórìíra kọjá sí pé ilé ọjọ́ kan wà mọ́ bá mi, èmi Usmanu yìí ní yẹ Alukurani wò kí n tọ́. Òun làwọn àfáàfin wa mú wá bọ́ pé wa màmá ta Usmanu hatta hariqa mashafuhu min kasrati ma yudimu nadara fihi. Usmanu ọ̀yá jáde láyé, ọlọ́jọ́ òde bá Usmanu títí ewé Kùránì ẹ̀ fi gbó, ewé Kùránì tí ń tọ̀ fi gbó. Kí ló gbó? Àtúnkà àtúntọ̀ lọ́jọ́ ogbó.
وقتل رضي الله عنه والمصحف فيه.
Wọ́n sì ṣe é lọ́ṣẹ́, wọ́n ṣe é lọ́ṣẹ́ lẹ́ni tó ṣe pé ń jáde láyé, Alukurani sì wà lọ́wọ́ ẹ̀.
الله أكبر.
Bí Usmanu ṣe lólé ayé nìní jásí pé oṣẹ́ òjọ́ Alukurani ni. Ìwọ náà mú dání kọ́ ọ máa tọ́, tọ́ ọ bá máa tọ́, máa kà á. Tọ́ ọ bá ti ń kà á, tọ́ ọ bá ń tọ́, tọ́ ọ bá dẹ́lì kìyàmọ̀ yọ jáde lẹ́ni tí ó wàá sì pẹ̀rẹ̀. Tọ́ ọ bá sì ń tọ́ Alukurani yọ, Ọlọ́run máa ń ṣamọ̀nà ìgbésẹ̀ rẹ̀, ò ní í ṣẹ̀ṣẹ̀ gbé.
وقال أنس ومحمد بن سيرين قالت امرأة عثمان يوم الدهر.
Ìyàwó Usman òun sọ níyà ọmú dáa níjọ́ ọjọ́ rògbòdìyàn, ọjọ́ táwọn ẹni tí wọn ò fẹ́ Usmanu dá rògbòdìyàn lẹ̀.
اقتلوه أو دعوه فوالله لقد كان يحيي الليل بالقرآن
Fi rak'atin.
الله أكبر.
Ìyàwó Usmanu sọ pé tẹ́ ẹ bá fẹ́ pa ẹ pa, bẹ́ẹ̀ bá sì ní pa ẹ mọ́ sọ ọ́ da láàbọ̀ ara, ẹ jáwó ẹ̀ lẹ̀, nítorí pé káwé Usmanu ni ẹni tá àyí kọlù ni, àyí tá àyí kọlù ni o.
يحيي الليل
A máa yí òru, òru.
في ركعة.
A máa yí òru ẹ níbi ìsọ Alukurani òdìdí kankanlẹ̀ nínú rákà ẹyọ kan oṣù, rákà ẹyọ kan oṣù, a máa kí òdìdí Alukurani. Ẹ wo àwọn náà ni wọ́n gbìyànjú, àwọn aláwọn ni wọ́n ń ṣiṣẹ́. Wo tí ì ṣe nǹkan kan, ó sì jẹ́ kí gbogbo ó sì ń polówó, ó sì ń polówó ìwà aláàfáà lọ nísìnyí. Rákà ẹyọ kan, ẹyọ kan, Alukurani òdìdí kan yóò sọ kalẹ̀. Àsìkò sì ń ṣe kò ṣàfihàn ẹ̀fẹ́ nìkan, kò jẹ́ nìkan wọ́n mọ̀, ó ṣe nǹkan rẹ̀ nípamọ́ lẹ́ni tí fi ń wá kíni, lẹ́ni tí fi ń wó ojú rí Ọlọ́run, lẹ́ni tí fi ń wá kọ́lọ́run ọba kó gba òun, kọ́lọ́run kó ṣàánú òun. Bí Usmanu ṣe lo ìgbésí ayé ẹni nì. Bákan náà, khawfuhu, ìbẹ̀rù Usman, ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀.
عن عبد الله بن الرومي قال
Abdullahi Marumi ní sọ yìí pé
بلغني أن عثمان رضي الله عنه قال
ó ní wá bá mi wípé Usmanu ọmọ àǹfààní sọ báyìí.
لو أني بين الجنة والنار.
Ó ní Usmanu ní bọ́rọ̀ bá dálì kìyàmọ̀ tí ń bá wà láàrin àlìjánà iná.
ولا أدري إلى أيتهما يؤمر بي.
Tí mi ò mọ èwo nínú méjèèjì wọn pa mí láṣẹ pé kí n wọ̀.
لاخترت أن أكون رمادا قبل أن أعلم إلى أيتها أصير.
A ó ní tọ́rọ̀ bá lọ dà bẹ́ẹ̀ pé mi ò mọ èyí tí mo fẹ́ wọ̀ nínú méjèèjì. A kódà màá ṣẹ̀ṣà yí pé kí n ti dèérú kó tó di bí pé ìmọ̀ èyí tí mo fẹ́ wọ̀ nínú méjèèjì. Ẹ wo bí ìbẹ̀rù ṣe rí. Ó ní tó bá lọ di àlìkìyámọ̀ tí mo wà láàrin àlìjẹ́nà àti iná tí n tí mọ̀ èyí tí ń wọ̀. A ó ní màá ṣẹ̀ṣà kí n ti dèérú, kí n ti dèérú, kí n tó wá kí n pé wà mọ̀ pé ibi báyìí wọ́n ń gbé mi lọ o nínú méjèèjì. Ìbẹ̀rù tó ní fún Ọlọ́run, ìbẹ̀rù tó ní níbi àwọn àléríjà Ọlọ́run. Bákan náà.
كان عثمان رضي الله عنه إذا على قبر يبكي حتى يبل لحيته.
Usmanu tó bá débi sàárè kan, a máa sunkún títí gbogbo ìrùngbọ̀n rẹ̀ a máa kún fómijé.
فقيل له: تذكر الجنة والنار.
Wọ́n wá ń sọ fún un. Ó ní ìwọ Usman.
تذكر الجنة والنار.
Iná nìyàn wọ́n ń dárúkọ rẹ̀, àlìjẹ́nà ní wọ́n ń dárúkọ rẹ̀, ọ̀ ń sọ̀rọ̀ wọn, iná, àlìjẹ́nà, o ò sì sunkún, fàlà tẹ́bùkì, o ò sunkún, o ò mi jọ ọ̀pọ̀. Lẹ́yìn náà wọ̀tẹ́sùkúrì kọ́bùrù, àmọ́ ọmọ wa ń sọ̀rọ̀ sàárè, ọ̀rọ̀ sàárè tó bá wá sọ yìí.
فتبكي.
Ọmọ ń sọ bẹ̀rẹ̀ sí í sun ẹkún. Ibẹ̀ ni Usmanu wá ń sọ fún wọn yìí pé.
فقال: إني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول:
Ìró ni mo gbọ́ tí Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún sọ báyìí wípé.
القبر أول منزل من منازل الآخرة.
Ó ní el-qabru awwal manzil, ó ní kẹrí sàárè òun ni ibùgbé àkọ́kọ́ ibùgbé nínú àwọn ibùgbé alikiyama ni.
فإن نجا منه
Ìgbé bọ́bá lọ dibi pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó yege nígbà tó wọ sàárè.
فما بعده أيسر.
Gbogbo ohun tó wá wà lẹ́yìn sàárè ni ó rọrùn fún.
وإن لم ينج
Àmọ́ tí ó bá ti lè yege, tí ó bá ti lè bọ́ níbi ọ̀rọ̀ sàárè ńgbà wọn bá gbé e sí i.
فما بعده أشد.
Gbogbo ohun lẹ́yìn tí ọmọ kan lẹ́yìn ó le ju sàárè lọ.
الله أكبر.
Ń já sí pé ìwọ ọmọ èdè ènìyàn, wọ́n ń kọrin fún ọ, wọ́n ń kígbe fún ọ, wọ́n ní ọ̀sẹ̀ sìn wípé sàárè kì í ṣe ibi tí èèyàn ẹnìkan fẹ́ bẹ ẹgbẹ́ bẹ̀, ìwọ nìkan ni ó kù ń bẹ̀ pẹ̀lú ọba tó ní ẹ́. Ìjọ kan yóò sì wáyé náà fi máa ń sọ yìí pé ọjọ́ kan ni ó kù ẹ́ pẹ̀lú Ọlọ́run, ọjọ́ kan ni ó kù ọ́ pẹ̀lú Ọlọ́run.
Ọjọ́ kan ni ó kù
Kù ẹ́ pẹ̀lú Ọlọ́run, ọjọ́ kan ni ó kù ọ́. Àti bí ló sì ti kọ́, àti bí ló ti kọ́ sàárè ẹ lọ́dẹ́kìnní ẹ ló ṣe ní òyìnjú lọ́jọ́gbọ́n fi sọ pé ládàá lílmọ̀rì bá dẹ̀límọ́ ti yẹ nù ha. Kò sílé tó fẹ́ gbé lẹ́yìn ikú, sàárè ni. Àmọ́ ilé náà, bó o ti ń wò ó láyé wípé ilé yẹ̀pẹ̀ ni ẹ wọ́n kọ́ lóòjọ́, bẹ́ẹ̀ náà ni. Àmọ́ tó o bá fi iṣẹ́ rẹ̀ kọ́ ọ kalẹ̀, ó fi ìwà rẹ̀ kọ́ ọ kalẹ̀, ó fi ìjọsìn kọ́ ọ kalẹ̀, ìbẹ̀rù Ọlọ́run fi kọ́ ọ kalẹ̀, àìkọ̀jàmbá èèyàn kọ́ ọ kalẹ̀, àìkòdà nǹkan rú ó fi kọ́ ọ kalẹ̀, ìwọ náà ó gbénú inú ó sì dùn, ilé náà ó yẹ ó sì yẹlé náà. Àmọ́ tọ́ ọ bá kọ́ tọ́já sí pé ọ̀ṣẹ̀sìn ó gbìyànjú, bọ́ ọ bá dé nù sàárè, gbogbo tó o sì wá yege níbi sàárè, gbogbo nǹkan tó máa kàn lẹ́yìn nǹkan tó burú ni. Nǹkan tó burú ni ohun tí Usmanu sọ fún àwọn èèyàn nínì ló fi já sí pé ẹnìkọ̀ọ̀kan wa, Usmanu tó ń sọ ń bomi pé òun gbọ́ tí Anábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún sọ pé má ra ètò máa ń dọ̀rọ̀ nǹkan tú.
إلا والقبر أفظع.
Ó ní mi ò rí ìrísí kan, ìrírí ayé kan tó bani lẹ́rù àyàfi kí sàárè kó bani lẹ́rù jù lọ. Sàárè bani lẹ́rù ju gbogbo nǹkan lọ. Àwọn tí wọ́n ti lọ ni wọ́n ti mọ ohun táwa ń bẹ̀. Àwa tá a kò láyé àti lọ, a sì wà lọ. Kọ́yẹ káwa náà wá palẹ̀ mọ́ bá ti lọ, torí ìjọ kan ọjọ́ kan wọ́n gbé wa síbẹ̀. Táwa sì gbé wa síbẹ̀, ihun tá a wí yóò ṣẹlẹ̀ sí wa. Kọ́lọ́hún jẹ́ kí dáadáa kó ṣẹlẹ̀ sí wa ńbẹ̀.
آمين.
Usman ọmọ Affan, òun ló tún wá sọ, òun ló fa ní àfa àhá ní, ó ní Usman àtàrà sàárè ní máa ń kọrin wípé fa intanju minha tanju min zi azimatin wa illa fa inni la ikhaluka najiya.
إخالك ناجيا فإن تنجو منها تنجو من ذي عظيمة وإلا فإني لا إله ناجيا.
Wa illa fa inni la ikhaluka najiya wa illa fa inni la ikhaluka najiya.
وإلا فإني لا إخالك ناجيا.
Ó ní fa in tanju minha, ó ní Usmanu a máa sọ pé ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, fa intanju minha, fa intanju minal kuburi, bọ́ ọ bá ti lè bọ́ nínú sàárè,
تنجو من ذي
tọ́ ọ bá ti lè bọ́ pé ọ̀pàdé àwọn mọ̀lẹ́kà ń bẹ̀ ni wọ́n bi ẹ́ láwọn ìbéèrè lọ páàsì ń bẹ̀, tanju min zi azimatin, ó ti bọ́ níbi ohun tó fi tóbi jù, ohun tó mú un tó tóbi lọ́wọ́. Ẹrù tó jẹrù lọ, ẹrù kàbìtì lọ́lọ́run bẹ́ẹ̀ sọ̀kalẹ̀. Àmọ́ tó o bá lè bọ́ ń bì ẹ̀, kò dá mi lójú pé o tún lè ríbi kan nu ayé tó bọ̀ ń bẹ̀ mọ́. Tó o bá lè bọ́ níbi ìyà sàárè, tọ́já sí pé inú sàárè wo páàsì ìdánwò ń bẹ̀, má rò pé tálíkì yá mọ̀ ó fi dé ọ̀bọ̀ mọ́. Lànà bíbí sọ pé màmá ta faqad qamati qiyamatuhu, gbogbo ẹni tó bá jáde láyé àlìkìyàmọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀. Ibẹ̀ náà ló ti mọ bálẹ̀ ọ̀rọ̀ ó ti rí lálìkìyàmọ̀. Tó o bá ti wá wọ sàárè ni wọ́n bí ẹ lọ́tún, wọ́n bí ẹ lẹ́sìn, wọ́n bí ẹ nígbà, wọ́n bí ẹ láwo. Ọwá páàsì níbi ìdánwò ní tanju minzi azimatin illa fa inni la ikhaluka najiya.
وإلا وإلا
fa inni la ikhaluka najiya. Bọ́ ọ̀bá ti lè bọ́ ń bẹ̀ kẹ́rẹ́ lọ máa mọ̀ dájú pé kò síbì kan tó lè bọ́ mọ́, ẹja lọ palẹ̀ mọ́. Fi ẹ̀sìn ṣẹ̀sìn dáadáa, ìhun tó o bá ní fi gbìyànjú, ìhun tó Ọlọ́run bá ṣe fún ẹ lápá sára àwọn èèyàn, kírun dáadáa, gbàwẹ̀ dáadáa, bí zàká bá wọnú owó rẹ yọ ọ́, lọ ṣe hájì bó o ṣe lágbára mọ́, kó o wá gbìyànjú ọmọ wọn ara rẹ sọ́lọ́run, kó mọ àwọn ara rẹ sáwọn òfin Ọlọ́run, ìwọ̀n Ọlọ́run ọba ní o ṣe ṣe é sójú rẹ̀, wá palẹ̀ máàlìkì yá mọ̀ pé ha ìjọ kan ń bọ̀ ọwọ́nu sàárè, ìjọ kan ń bọ̀ ọwọ́nu sàárè, ọ̀fẹ́ ọwọ́, ọkọ ọwọ́, ọmọdé ọwọ́, àgbà náà ọwọ́, èmi ìwọ náà àjọ wọ̀ ọ́, kò sẹ́ni tí ò ní wọ̀, kọ́ wá ló ní sàárè rẹ̀ tí ń retí ẹ̀. Ibẹ̀ láti dá wa, ibẹ̀ wọ́n dá wa padà sí, á sì padà dìde kó mbẹ́ ńjọ́ kan, ó ń retí èmi ọ̀ràn tiẹ̀. Òun ní Usmanu máa ń rántí ní fi máa ń bú sẹ́kún. Ọ̀rọ̀ sàárè sì tóbi ojú bẹ́ẹ̀ lọ jẹ̀mọ́, ibi tó ọ̀fẹ́rẹ́ nìkan bá sọ, ọ̀fẹ́rẹ́ nìkan pè, ọ̀fẹ́rẹ́ nìkan dárò, ọ̀fẹ́rẹ́ nìkan wá kí ọ, ọ̀fẹ́rẹ́ nìkan pé yóò dárò rẹ, wọ́n da ẹ dára rẹ ń bẹ̀. Kọ́dà bó tilẹ̀ wù káwọn aráàlú ẹ̀ fẹ́ tó, ọmọ fẹ́, ìyàwó fẹ́, tó bá débi sàárè ìfẹ́ dúró. Yorùbá ní sọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí tòun ti bàbá rẹ̀. Tó bá bí wọ́n bá tẹ̀ ń sunkún tí wọ́n ń bara jẹ́, bí wọ́n bá débi sàárè tí wọ́n fi ẹ́ sínú ẹ̀, ojú kó wọ́n là, ojú kó wọ́n là nílẹ̀ kan náà. Wọ́n á wá da epo ọbẹ̀ wọ́n pé tó tiẹ̀ máa yanjú ara ẹ̀ mẹ́. Báwa bá tilẹ̀ wá bọ́ mbẹ̀, kò síbi tó ti fẹ́ bọ́ wọn. Èrò ní máa ń ba Uthman wípé ààyè kan ni béèyàn bá paasi ńbẹ̀, àlìkìyàmọ̀ yọ̀ọ̀da. Àmọ́ tó bá fẹ́ẹ̀lì ńbẹ̀ tí ó kọjá àdánwò ńbẹ̀, kò síbì kan tó tún lè kọjá. Ló fi já sí pé gbogbo ìgbà náà ni Usman ọmọ Affan a máa sun ẹkún. Usman ọmọ Affan, ìṣẹ̀mí tó lò, ó lo ìṣẹ̀mí ìtìjú, ó lo ìṣẹ̀mí ìwà pẹ̀lẹ́, ó sì lo ìṣẹ̀mí ìnáwó sí ẹ̀sìn, ìnáwó sẹ́sìn, ìtì ẹ̀sìn lẹ́yìn. Ànábì bọ́lọ́hún bá gbé ọ̀rọ̀ délẹ̀, a sì gbé owó jáde, aná owó fi ràn àwọn èèyàn lọ́wọ́. Jàmáà, ìgbà tí Usmanu ọmọ Affan wá gẹ̀rí khilafa, òun ni àlífà kẹta lẹ́yìn Ànábì wa Muhammad. Ẹnìkan ni oníwà pẹ̀lẹ́ ni. Usmanu pẹ̀lú bí ṣe ń ṣe, àwọn kan ò fẹ́ nínú ìjọba rẹ̀ ni wọ́n dá rògbòdìyàn lẹ̀. Wọ́n wá lọ rọgì ká ilé Usmanu ọmọ Affan, àfi káwọn pa àwọn wá dá rògbòdìyàn lẹ̀ nínú ìlú. Kí ló wá ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ohun tá Ànábì wa Muhammad ti sọ ní ṣáájú pé ikú ẹ̀sìn òun náà ni Usmanu yóò bá jáde láyé. Wọ́n wá lọ rọgì ká ilé ẹ̀, wọ́n mú Usmanu. Usmanu ní ẹ má ṣe nǹkan kan fún wọn. Kí ni wọ́n ṣe níbi tí yàrá tí Usmanu ń bẹ ọmọ Affan? Wọ́n dáná sunlẹ̀kùn, wọ́n jálẹ̀kùn wọlé. Wọ́n wá bá Usmanu ọmọ Affan.
Kí ni wọ́n ṣe? Wọ́n bá a lẹ́ni tí
والمصحف بين يديه.
Kùránì ń bẹ níwájú rẹ̀ tí ń tọ̀.
وكان في نحو 90 من عمره.
Àsìkò ni Usmanu ti ń di ọmọ
90.
90 ọdún tí ń jẹ́ 90 ans. Ẹ̀rí agóni Usmanu ti dàgbà, a máa ń to Àlùkùránì lọ́wọ́ wọn wá ṣe méjì, wọ́n ń lù ní ìlú dà láti pé kí wọ́n gba ẹ̀mí ẹ̀. Àwọn àfáà nú wọn ní Búnú Kẹsìrì sọ fún wa pé ní àsìkò tí Usmanu ń tọ Kùránì báyìí, ẹ̀jẹ̀ tí ó jáde lára rẹ̀ ńgbà wọ́n lù nínú dà, eré gbólóhùn Ọlọ́run wo ló ta sí níjọ́ náà? Ó ta sí gbólóhùn Ọlọ́run tó sọ pé fásayẹkì fi kàwọn lọ́wọ́ wá sẹ́yìn.
السميع العليم.
Ọlọ́run ní á wọ Muhammad, èmi Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n ń dà ọ́ láàmú, gbogbo àwọn tí ń fìtínà rẹ, eré ẹ̀ ní ẹ̀jẹ̀ náà ṣe kí ni ẹ̀jẹ̀ ta sí. Ìgbà wá dibi pé Usmanu wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáde láyé. Ẹ̀rí wá Usmanu jáde láyé nítorí ó kúkú ṣẹ̀yídì ni. Usmanu tún jáde láyé, àwọn èèyàn ò tún padà lẹ́yìn jẹ̀mọ́. Gbogbo ẹni tó bá wà wájú kọ́lọ́ máa mọ̀ dájú pé kò rọrùn. Wọ́n mọ̀ wọ́nà bó ti ṣubú, wọ́n mọ̀ wọ́nà kan wà kò tó sí ẹ lá àtòkù àtàyè ẹ lọ́sẹ̀ wọ́n.
Allahu akbar.
Báyìí ẹ ṣe ṣẹ̀ wọ́n, bẹ́ẹ̀ náà ni òkú ẹ ṣe ṣẹ̀ wọ́n. Nítorí pé àwọn táwí ọ̀kan nínú wọn, nínú àwọn nǹkan tọ́lọ́hun tó fi dá ọ̀rọ̀ padà fún Usmanu ọmọ àǹfà, àǹfà wa Muhammad ọmọ Sirin, ó ní kúntù àtúfù bil Kaaba, ó ní mò ń ṣe tàwáfù lọ́wọ́ ń Kaaba ní arákùnrin kan sọ pé Allahumma ighfirli wa ma adhunnu an taghfira li. Ó ní wọ́n Ọlọ́run foríjì mi o, mi ò mọ̀ pé o lè foríjì mi o.
وقلت يا عبد الله.
Mo ní wọ ẹrúsìn Ọlọ́run.
ما سمعت أحدا يقول ما تقول.
Ọmọ ọ̀gbẹ́ni kan tí ń sọ ohun tó ń sọ yìí.
قال كنت أعطيت لله
Ó ní ohun tó ṣẹlẹ̀ sí mi pé mo bọ́ lọ́hùn ṣàdéhùn pé tó bá lè fún mi lágbára kí n fọ́ Usmanu létí. Ẹlòmínà máa ń lérí bẹ́ẹ̀ náà, àwọn tó wà ẹlòmíì náà pé ẹni tó jẹ́ aṣáájú yóò ní òun ó lù ú ni, yóò lóun ó fọ́ létí ni. Ó ní mo bọ́ lọ́hùn dá mọ́jẹ̀ òun pé tó bá lè fún mi lágbára kí n lù kí n fọ́ etí ẹ̀. Ìgbà tó wá di bíi pé
فلما قتل
wọ́n ṣe Usmanu lọ́sẹ̀, wọ́n pa
وضع على سريره في
tí wọ́n wá tẹ́ Usmanu lẹ̀ lérí bẹ́ẹ̀dì ẹ̀.
والناس يجيئون يصلون.
Àwọn èèyàn sì ń wá ń bá Usmanu.
فدخلت كأني أصلي
Wọ́n ń kírun sí Usmanu la, èmi náà wá ṣe bí ẹni wọlé bíi pé mò ń kírun sí lára.
فوجدت خلوة.
Mo wá rí i pé mi nìkan mo dá wà ń bẹ̀, kò sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ mi.
الثوب عن وجهه.
Ó ní mo wá mo bá ṣí aṣọ lójú ẹ̀.
ولحيته.
Mo ṣí aṣọ lójú ẹ̀, mo bá fọ́ etí ẹ̀. Ẹ̀kọ́ nìyẹn fún gbogbo ẹ̀yin náà bẹ́ẹ̀ bá mú ìkó.
وقد يبست يميني.
Àmọ́ kí ló ṣẹlẹ̀ sí mi ni pé ọwọ́ ọ̀tún tí mo fi gbá etí ẹ̀ náà, ọwọ́ náà gbẹ ni, ọgbẹ bí ìgbà tí igi ọgbẹ sì dúró ni. Ẹnìkan ọmọ ńgbà tí mo ṣe o, ẹnìkan ọmọ ńgbà tí mo ṣe ọ̀rí ní búrúsì yìí ni mo wá rí ọwọ́ náà pé ọwọ́ náà dàbí àpólà gini, ọwọ́ à ń gbígbẹ bẹ́ẹ̀ ló fi já sí pé gbogbo nǹkan tí wọ́n náà ń ṣe eléyìí jẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ fẹ́ dẹni ọ̀la, tẹ́ ẹ ń lọ ra àwọn òkú olókun ṣẹ́, ẹ rí ẹ lọ bí òkú olókun àbẹ́yìn náà tẹ́nìkan tán tẹ́ ẹ máa lo nǹkan tí ó kó lára wọn, àbí ẹ máa ṣe gbogbo ẹ tí ń ṣe é nìyẹn kò pamọ́ sọ́lọ́run. Ọ̀jọ̀gbọ́n fi sọ níbi ọ̀rọ̀ yìí pé Allahu yadiri kullama tudmiru, Ọlọ́run nímọ̀ nípa gbogbo nǹkan tó gbé pamọ́. Ya'lamu ma tukhfi wa ma ẹ̀ ń tó fi pamọ́ àtẹ̀yí tó gbé hàn, Ọlọ́run nímọ̀ nípa rẹ̀. Lọ́mọ àmọ̀dájú o, wa in khada'ta an-nasa lam tastatir khada'a man yatwi wa man yanshur. Tó o bá ń ta àwọn èèyàn jẹ, lọ́mọ pé ò lè tán lọ́wọ́n ọba tó yọ nà á hẹ̀ lálùkìyàmà gbogbo ohun tó gbélé ayé ṣe. Ọlọ́run jẹ́ kí dáadáa Ó tọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa náà. Má jà sínú àwọn aláwọn ẹni. Usman ó lélẹ̀ ayé ẹ̀ dáadáa. Ọlọ́run sáwà náà rí lò dáadáa, jẹ́ kí àtúbọ̀tán rẹ̀ ó jẹ́ tiwa. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي